ALF Yorùbá TV.
Lóòótọ́ lọ̀rọ̀ Yorùbá tán ní ká máa dálẹ̀ ká tún sà, ṣùgbọ́n lójú ẹni tó lè dánrú rẹ̀ wò, torí bó ní kẹrosínì bá dánrú rẹ̀ wò lásà yóò jẹ gbèsè. Ká wá fojú jìdì ká tún fojú di ẹ̀fúùfù lẹ̀lẹ̀, bó ní ẹ̀fún náà bá bá wọn dánrú rẹ̀ wò ńkọ́, akáwọlérí náà ni. Ológìlà wa àyànfẹ́ Elédùmarè lórí ìkànnì ALF Yorùbá tá a wọ̀ yìí, àbẹ̀rù afẹ́fẹ́ lẹ́lẹ́ bẹ́ẹ̀ là sì bẹ̀rù ẹ̀fúùfù lẹ̀lẹ̀lẹ̀. Bó kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa wípé àtúkù bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa. Ẹ̀yin ní subscriber sí wa, mo mọ̀ kí yín pẹ́ ṣe, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu púpọ̀ púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ darapọ̀ fúngbà àkọ́kọ́, ẹ dákun torí tẹ̀lẹ́dùmarè, gbìyànjú láti bá wa subscribe sórí ìkànnì tá a wọ̀ yìí, kẹ́ ẹ fi ti yín gbé tiwa lárugẹ, kẹ́ ẹ lè máa ráwọn àjá balẹ̀ ìròyìn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, kẹ́ ẹ mọ̀ rí gbọ́ lóòrèkóòrè. Ó kọ́ mi ò yípadà, yànfẹ́ Elédùmarè ló kọ́ ti tèmi jẹ́. Ìròyìn fún tàsìkò yìí náà tún lélẹ́yìí, ẹja wo kókó tí ń bẹ ń bẹ ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn. Lóòótọ́ ni pé Buhari ò kógojá níbi ohun gbogbo lásìkò ìṣèjọba rẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ti ṣe àṣeyọrí ju ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ. Rotimi Amaechi ló sọ èyí di mímọ̀. Lẹ́yìn ọjọ́ 12 gbáko tí adájọ́ ìpínlẹ̀ Bayelsa tó ti lò láhàámọ́ àwọn ajínigbé, ó ti gba ìtúsílẹ̀ báyìí. Akíkanjú ńlá àti olùfọkànsìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere òní Peter Rufai, Tinubu ló ṣe bẹ́ẹ̀ ṣe ìdárò goli tó papòdà náà. Arákùnrin kan rèé tó gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ lẹ́yìn tó dá ásíìdì síyàwó rẹ̀ lára ní ìpínlẹ̀ Èkó. Ẹ wo àwọn sójà gangan náà ń kún àwọn ajínigbé lọ́wọ́ nínú ìlú wa o. Àwọn ọlọ́pàá sì kọ́ ló gba àwọn èèyàn wa tí wọ́n jí gbé sílẹ̀ rárá. Òbí kan lára àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Benue òun ló tú àṣírí ọ̀rọ̀ náà síta. Ọwọ́ àwọn agbófinró ti tẹ agbébọn kan ní ìpínlẹ̀ Plateau tó sì ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ níwájú àwọn ọmọ ogun ilẹ̀ yìí. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Lóòótọ́ ni pé ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari ó kù díẹ̀ síbì kan o, ó ní ṣùgbọ́n ó ṣe àṣeyọrí ju ìṣèjọba ti tòní lọ. Rotimi Amaechi ló sọ èyí di mímọ̀. Ẹni tó fi ìgbà kan jẹ́ mínísítà tẹ́lẹ̀ fún ètò ìrìnnà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Rotimi Amaechi, òun ló máa ṣe àlàyé ọ̀rọ̀ lórí móhùnmáwòrán Channel Television lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé ṣẹ̀rí ààrẹ àná Muhammadu Buhari ó ṣe àwọn àṣeyọrí kọ̀ọ̀kan ètò ju ti ààrẹ tòní lọ, yún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ẹ jẹ́ ká mọ̀ tìbílẹ̀bẹ̀ mọ́lẹ̀lẹ̀ jẹ́ nínú ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní Buhari ó ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà lásìkò tó wà lórí àléfà, torí wípé ó mójútó ètò ààbò ju ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ. Bẹ́ẹ̀ náà ló tún ṣe ní àlàyé wípé lágbọn tí àwọn elétò ìdìbò tá a mọ̀ sí INEC, ó ní ààrẹ àná Muhammadu Buhari ó fi àyè sílẹ̀ fáwọn ènìyàn náà láti ṣe bí ó ṣe wù wọ́n láì jẹ wọ́n nípa lórí nǹkan kan. Ó ní ṣùgbọ́n ààrẹ ti tòní Muhammadu, ààrẹ ti tòní, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní ó ń lo ọwọ́ agbára tó sì jẹ́ pé àṣẹ ló ń pa fáwọn àjọ elétò ìdìbò èyí tí kò fi àyè sílẹ̀ fún wọn láti ṣe ìforúkọsílẹ̀ àwọn ẹgbẹ́ tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ dá kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó ní òun sọ àwọn ọ̀rọ̀ yìí kì í ṣe pé òun kórìíra ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní tó bá ṣe pààrẹ ó ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ ni, òun gan lòun ó máa ṣáájú lẹ́ni tí ó máa kọrin ìyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ṣùgbọ́n ààrẹ ò ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kódà lágbọn ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ìṣèjọba rẹ̀ ó ti mẹ́hẹ̀. Lórí ìkànnì Channel Television láti ṣe àbápàdé ìròyìn yìí, ibẹ̀ náà láti ti kó fídíò tí mo ṣe àfihàn rẹ̀ fún yín yìí tá a ti mú wá sójú mọ́mọ́wòrán fún yín. Ọlọ́wọ́ ọ̀dàn wa ńlé ẹgbẹ́ fídíò náà wọlé fáwọn olólùfẹ́ wa.
Had an agenda. Did everybody was all the this thing fulfilled? The answer is no. Not everything was achieved. Buhari will tell you that he didn't achieve all that he planned for, but at least it's better than the current government by all standards. In terms of security, President Buhari focused on security. In transportation, I'm open to any challenge on transportation. Again, the independence of INEC was higher in Buhari's government than now. Now, they can't even register a party because government officials are telling them not to register a party. So how do you make INEC an umpire When he's already listening to government and implying, making sure that government does not raise the party. Those who applied to INEC for registration, their rents have expired.
So the question is, are you not complicit in what you condemn this government of?
Ẹ tún káàbọ̀ padà, ìròyìn tẹ̀ síwájú. Lẹ́yìn ọjọ́ 12 gbáko tí adájọ́ ìpínlẹ̀ Bayelsa ti lò láhàámọ́ àwọn ajínigbé, ó ti gba ìtúsílẹ̀ padà sílé rẹ̀ báyìí o. Adájọ́ tí wọ́n pè ní Ebiyerin Omukoro, adájọ́ ti ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Bayelsa, èyí tán jí gbé ní ọjọ́ 21 oṣù kẹfà ọdún tí a wà yìí ní ilé oúnjẹ tó pè ní Kilimanjaro tó wà ní ìdojúkọ Ekeki Park, èyí ò lẹ́yìn tó ti ìrìn àjò tó ṣe lọ sí ìlú Warri ní ìpínlẹ̀ Delta tó dé ní ọjọ́ náà tó sì ń jẹun lọ́wọ́, ó ní wọ́n jí ẹni tó jẹ́ adájọ́ ọ̀hún gbé wọ inú igbó tí wọn kò mọ̀. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò tá a fi ń kó ìròyìn jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ bóyá wọ́n san owó ìtúsílẹ̀ tá a mọ̀ sí ransom fún àwọn ajínigbé ọ̀hún àbí àwọn ọlọ́pàá ni wọ́n dóòlà ẹ̀mí ajínigbé náà sílẹ̀. Ṣùgbọ́n ìròyìn tá a rí kún láti ìwé ìròyìn The Nation, ó fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé wọ́n ti tú adájọ́ ọ̀hún, wọ́n ti tú sílẹ̀ láyọ̀ àti àlàáfíà báyìí, tó sì ti darapọ̀ máwọn mọ̀lẹ́bí rẹ̀ ní ìpínlẹ̀ náà. Akíkanjú ńlá àti olùfọkànsìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere ní Peter Rufai. Tinubu ló ṣe ìdárò gòlì orílẹ̀-èdè Nàìjíríà tó papòdà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ti jáde lánàá tí í ṣe ọjọ́ 3 inú oṣù kejì ọdún tá a wọ̀ yìí nípa ìpapòdà ẹni tí ó jẹ́ atamátàsé àti gòlí fún orílẹ̀-èdè Nàìjíríà ní inú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tẹ́lẹ̀ rí, èyún Peter Rufai, léyìí tó papòdà lẹ́ni ọdún 61. Níṣe ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ̀rọ̀ nípa olóògbé ọ̀hún, tó sì lù lọ́gọ̀ọ́ ẹnu àti irú ènìyàn tó jẹ́ nígbà ayé rẹ̀. Nígbà tí Tinubu mọ̀ ṣe ìrántí àwọn àṣeyọrí ètò lámìlaka tí olóògbé náà tó ṣe lásìkò tó wà ní inú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ó ní fún ikọ̀ fún ó jáwé olúborí nínú ìfọsẹ̀wọnsẹ̀ ètí ó jẹ́ ti Africa Cup of Nations tó wáyé ní Tunisia lọ́dún 1994, lẹ́ni tó ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà lásìkò tó wà ní ojú ilé gẹ́gẹ́ bí asọ́lé fún ikọ̀ Super Eagles. Ó tún tẹ̀síwájú wípé nínú ìfọsẹ̀wọnsẹ̀ títí FIFA World Cup náà, níṣe ló tún ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ ribiribi fún orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni World Cup ti ẹlẹ́ẹ̀kejì èyí tó wáyé ní orílẹ̀-èdè Faransé lọ́dún 1998, bẹ́ẹ̀ ló tún ṣe ní àlàyé pé mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé ẹni tó jẹ́ atamátàsé yìí. Ó tún ní gbogbo ìsẹ̀mí rẹ̀ òun ló lò láti fi kó iyì àti ọ̀ṣọ́ bá orílẹ̀-èdè Nàìjíríà. Kì í tún wá sèyí nìkan, ó tún jẹ́ aṣáájú rere fáwọn ènìyàn tó wà lẹ́yìn tí wọ́n fẹ́ dàbí rẹ̀ pẹ̀lú bó ṣe ń tọ́ wọn sọ́nà bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ó ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí ẹbí, ará, ojúlùmọ̀ àtàwọn tí wọ́n jọ jẹ́ atamátàsé nígbà ayé rẹ̀ ní òkè tó sì wà ní òkè pẹ̀ àti gbogbo àwọn olólùfẹ́ àtọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ìwé ìròyìn The Nation ló tẹ̀, Àyànfẹ́ Elédùmarè ló gbé jáde. Arákùnrin kan rèé o tó ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ lẹ́yìn tó da ásíìdì sí ìyàwó rẹ̀ lára tán ní ìpínlẹ̀ Èkó. Ọ̀dọ́kùnrin tó pe orúkọ rẹ̀ ní Farouk Abiola, èyí tí òun àti ìyàwó rẹ̀ kan gbé ní agbègbè Mafe, Lagos Island. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ Ajé Monday ní nǹkan bí dédé aago 5 ìrọ̀lẹ́ ó kọjá 20 ìṣẹ́jú, gẹ́gẹ́ bí àlàyé tí àwọn olùgbé inú ilé náà tí wọ́n ṣe fáwọn oníròyìn. Wọ́n sọ dímọ̀ pé ìyàwó rẹ̀ tó kọ rẹ̀ ń jẹ́ Kẹ́mi Bashiru, òun ló gba ilé tí wọ́n ń gbé yìí, tó sì ti sọ dímọ̀ pé òun ò fẹ́ fẹ́ ọkọ òun mọ́, èyí tí wọ́n ti ń ja àjàdíjú láti ọjọ́ tó ti pẹ́. Wọ́n ní síbẹ̀síbẹ̀ níṣe ni wọ́n sì tún jọ ń gbé papọ̀ tí wọn ò tí ì kọ ara wọn sílẹ̀, ṣùgbọ́n tí àjọṣepọ̀ ọ̀hún tó ti sú Kẹ́mi Bashiru látàrí ìjà jojoojúmọ́ tí máa ń wáyé láàrin àwọn méjèèjì. Lọ́jọ́ burúkú èṣù gbomimu yìí, níṣe ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bó ṣe ní Kẹ́mi Bashiru tó jẹ́ ìyàwó rẹ̀ ó ti ṣetán tó ti múra láti jáde kó tó di pé ọ̀rọ̀ tún búrẹ́kẹ́, tí ọkọ rẹ̀ sì ti mọ́ inú ilé tó tilẹ̀kùn lẹ́yìn, tó sì bẹ̀rẹ̀ sí nílùú ní àlùdójúbolẹ̀, èyí tí wọ́n ní ó mú un da ásíìdì sí ara obìnrin náà, tó tún ṣe bẹ́ẹ̀ rọ́ ní ásíìdì yó kó tó di wípé ó ṣe bẹ́ẹ̀ gbọ́ ariwo rẹ̀ ó dé tí ìgbọ́ àwọn ènìyàn tí wọ́n sì fagídí tagbára já ilẹ̀kùn. Nígbà tí wọ́n wọlé, wọ́n ti rí arábìnrin ọ̀hún lẹ́ni tí ó wà lẹ́sẹ̀ kan ayé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run. Wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn àpapọ̀ tó wà ní Ọ̀dàn ní ìpínlẹ̀ Èkó, níbi tí ẹni tó jẹ́ Níbi tí ẹni tó jẹ́ dókítà ní ilé ìwòsàn náà tó ti ṣe ní àlẹ́ pé ó ti ń padà bọ̀ sípò, tára rẹ̀ sì ti ń ya díẹ̀díẹ̀ báyìí. Sí ìyàlẹ́nu, nígbà tí àwọn ènìyàn náà tí wọ́n padà dé sí inú ilé, níṣẹ́ náà bá ọkọ rẹ̀ èyí tí ó jẹ́ Farouk ọ̀hún tó náà ti mu ásíìdì náà, tó ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ara rẹ̀ sí inú ilé. Àwọn ọlọ́pàá wọ́n ti ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ìwé ìròyìn The Nation ló ṣe tẹ̀ síta táyànfẹ́ Elédùmarè tó gbé yín débẹ̀. Ẹ wo àwọn sọ́jà gangan náà ń kún àwọn ajínigbé lọ́wọ́ nílùú wa, àwọn ọlọ́pàá sì kọ́ ló gba àwọn ènìyàn wa sílẹ̀ rárá o. Òbí kan lára àwọn ọmọ tán jí gbé ní ìpínlẹ̀ Benue ló tú àṣírí ọ̀rọ̀ náà síta. Lára àwọn ọmọ 12 èyí tán jí gbé nínú ọkọ̀ bọ́ọ̀sì ti Benue Links ní Èkè, ìjọba ìbílẹ̀ Òpópù ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí àlàyé tí òbí kan tó ṣe ní Makurdi tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Benue fún ikọ̀ oníròyìn Daily Post, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé ọmọ òun tí ó wà lára àwọn ènìyàn tí wọ́n jí gbé wọ inú igbó sá lọ lásìkò náà. Ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ wípé lásìkò tán jí àwọn gbé, níṣe ni àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó a mọ̀ sí àwọn sọ́jà náà wọ́n wà níbi tí wọ́n ti jí àwọn gbé ní checkpoint náà, tí wọ́n sì ń wò àwọn níran tí wọn ò dá sí ọ̀rọ̀ ọ̀hún. Ó ní sí ìyàlẹ́nu, nígbà tí àwọn tí ó jẹ́ nígbà tí DPO tí ọlọ́pàá tó wà ní agbègbè náà tó tún wá yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tó bi àwọn ọmọ ogun ilẹ̀ yìí léèrè pé níbo ni àwọn ènìyàn náà wọ́n mórílé àti ibi tí wọ́n gbà láti lè tọpinpin wọn. Ó ní sí ìyàlẹ́nu, ọ̀tọ̀ níbi tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí kán júwe ọ̀nà sí fún àwọn ọlọ́pàá, ètò mú kí àwọn ọlọ́pàá náà kán dààmú, kán sì fòòró gidigidi gan. Ó ní nígbà tí àwọn san owó ìtúsílẹ̀ tá a mọ̀ sí ránsọ́ọ̀mù fáwọn ènìyàn náà, iná tó tú àwọn ọmọ àwọn sílẹ̀ kúrò ní àkàtà wọn, èyí tí wọ́n sì ní àwọn ọlọ́pàá kankan kọ́ ni wọ́n dọ̀lẹ̀ ẹ̀mí àwọn ọmọ àwọn o, àwọn làwọn sanwó tabua fún àwọn ènìyàn náà. Ó wá ní kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ìjọba ìpínlẹ̀ Benue, kán gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe tọpinpin àwọn tó wà lẹ́nu iṣẹ́ lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ìyún àwọn ọmọ ogun ilẹ̀ yìí. Nígbà tí ọ̀kan lára àwọn ọmọ tán jí gbé náà tó náà mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀, ó sọ dímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní nǹkan dédé agogo 6:30 ìrọ̀lẹ́ kọjá ìṣẹ́jú 3 ní ọjọ́ náà. Ó ní àwọn sì wọ inú igbó lọ, tí àwọn sì rìn ní inú igbó fún bíi kìlómítà 9 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú igbó kìjikìji. Ó ní tó bá yá, wọ́n kó àwọn pamọ́ sí abẹ́ àpáta, tán bá sì tún ti gbúrò ìbọn, níṣẹ́ náà tún kó àwọn lọ sí ibòmíì. Wọ́n sọ àwọn ọkùnrin àwọn ní apá nígbà tí wọ́n sì ṣá ẹlòmíì ládàá nínú àwọn ọkùnrin náà. Ó nígbà tí wọ́n gbọ́ pé àwọn ènìyàn wọ́n ti gbé owó ìtúsílẹ̀ dé, ránsọ́ọ̀mù náà pa àwọn tì nínú ibi tí àwọn wà tí wọ́n sì tú àwọn sílẹ̀, kó tó di wípé àwọn ènìyàn wọ́n ṣe àwárí àwọn ní inú igbó ọ̀hún. Ìwé ìròyìn Daily Post ló tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà tó tẹ̀ jáde síta nígbà tí Àyànfẹ́ Elédùmarè tó kà á sójú mọ́ọ̀máwòrán ALF Yorùbá TV. Ọwọ́ àwọn agbófinró ti tẹ agbébọn kan ní ìpínlẹ̀ Plateau tó sì ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Safe Haven, ni wọ́n ti fi páńpẹ́ òfin mú arákùnrin kan ètò pé orúkọ rẹ̀ ní Zubairu Ahmed, ẹni ọdún 37, èyí tí wọ́n ní wọ́n bá ìbọn AK-47 ní ọwọ́ rẹ̀ àti ọta ìbọn pẹ̀lú ọ̀kadà tó ń lò tán fi ń sọ̀sẹ̀. Ọwọ́ tẹ̀ ní ọjọ́ 3 nínú oṣù keje ọdún tí a wà yìí ní nǹkan bí dédé aago 6 ìrọ̀lẹ́ ó kù ìṣẹ́jú 15 kó lọ rèé lù ní gbẹ̀rẹ́gbẹ̀rẹ́ lágbègbè tó pè ní Mangari Dafo District ní ìjọba ìbílẹ̀ Bọ́kọ̀sì ní ìpínlẹ̀ Plateau lọ́wọ́ ti tẹ arákùnrin ọ̀hún. Ó ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ báyìí o níwájú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, níwèé tí wọ́n sì ní àtòun àtàwọn nǹkan tó gbà lọ́wọ́ rẹ̀ ni wọ́n ti wà ní àkàtà wọn báyìí. Ẹ̀yin àgbà nílé ilẹ̀ lọ́tẹ̀ bọ̀tẹ́ ní kì í dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge gbogbo mọ́dẹ̀mọ́gẹ̀ kí fìlà mọ́ kọjá ìpé ìpéjú ó ní iye ọmọlúàbí. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ó ní ẹ ṣé ọlọ́bẹ̀ ṣé ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ̀kọ́ ìbínú. Ẹ má gbàgbé nítorí tẹlẹ́dùmarè láti subscribe sórí ìkànnì yìí. A sì dúpẹ́ lórí àkókò yín tẹ́ fi kalẹ̀ tẹ́ fi gbọ́ àwọn ìròyìn wa. A tún padà máa fún wa níròyìn míì ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ó dàbọ̀, Àyànfẹ́ Elédùmarè ló ń kí yín.
You are saying that APC is not the way.
Okay. So let's start with the PDP. We disagreed with the way PDP was running government.
Under Jonathan.
Yes, and we queried it. We tried to consult amongst ourselves, tried to talk to them and all that, and the changes were not being made. But again, you will say to yourself, don't forget that the governors then were governors. Now, the governors can't even talk.
When I heard that the chairman of Governors Forum was appointed by the president, I almost almost collapsed. The disagreement between President Jonathan and the Governors Forum was because he wanted to appoint for us, he wanted to appoint for us a chairman, and we refused. We asked for election. And the election took place, and I had 19 votes as against Jang, who had 16. So, and we had a voice. Do you still have that voice now? The answer is no. Everybody's on the run. Now, when we
ALF Yorùbá TV.